Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú dédé wòyí, ẹ kú jọ́ mẹ́ta, ẹ sì kú bójú ọjọ́ ṣe rí. Ẹ má bínú sí mi pé a ráyè máa ṣètò ní gbogbo ìgbà bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n kinní kan tí mo fẹ́ jẹ́ kó yé gbogbo wa ni pé ó kàn tún rí bẹ́ẹ̀ lásìkò yìí ni. Láìpẹ́ láìjìnà, láṣẹ Èdùmàrè, gbogbo nǹkan á padà sí bó ṣe wà tẹ́lẹ̀ bá ṣe máa ń ṣe. Elédùmarè á fún wa ṣe. Ẹ má bínú, ẹ̀yin àgbà Yorùbá náà lẹ bọ̀ tẹ́ ní ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run. Wọ́n sì ní ọwọ́ tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Ẹ̀yin àgbà Yorùbá náà lẹ túnbọ̀ tẹ́ ní àríṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Torí ká má bàa jẹ́ àgbà ọ̀lẹ, torí pé ká má bàa máa wá tọrọ, ká má máa wá pariwo lórí social media. Òun ló ṣe ṣe kókó tó pọn dandan fún wa pé àsìkò tíṣẹ́ bá dé, a ní láti jáde lọ ká lọ ṣiṣẹ́. Àsìkò ẹ̀ la wà yìí, so ẹ má bínú sí wa. Ṣùgbọ́n lónìí, mi nígbà wá lákòókò púpọ̀. Màá kàn ṣe fọ́nrán eléyìí lérèfé. Mo fẹ́ sọ láti fi sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ kéékèèké kan tó ń lọ ńlẹ̀, tó ń lọ káàkiri. Màá já gbogbo ẹ̀ mọ́ra wọn pápàpá. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá ti subscribe sórí page wa lórí YouTube, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ bá mi subscribe síbẹ̀. Tẹ́ bá mọ àwọn èèyàn tí ẹ rò pé wọ́n lè jàǹfààní àbí wọ́n lè kẹ́kọ̀ọ́ nínú àwọn nǹkan tá à ń ṣe, tá à ń sọ wọ̀nyí, ẹ bá wa fi ṣọwọ́ sí wọn. Ẹ jẹ́ káwọn náà kàn ṣe kíni kí wọ́n rí wò. Gbogbo platform, gbogbo handles àbí gbogbo orí WhatsApp group tẹ́ bá mọ̀ wípé wọ́n ti lè jàǹfààní irú ohun tá à ń sọ yìí, ẹ bá wa pín síbẹ̀, inú wa á dùn. Ṣùgbọ́n ẹ máa rántí, àwọn èèyàn gidi là ń fẹ́, a fẹ́ èrò. Térò bá pọ̀ ṣàkìtì tó jẹ́ pé gbogbo ohun tá à ń ṣe ń bẹ̀ ìjà ni, à ń parọ́ tanra wa ni, a sòótọ́ fúnra wa, a kàn wá kàn ń pariwo, à ń fẹ́ nǹkan tí ò tó nǹkan kan lójú, àbá à ń parọ́ wá fúnra wa, àbí ohun tó máa máa mú kí ìrònú máa bá àwọn èèyàn là ń gbé wá tá à ń bára wa sọ, kò nítumọ̀, kò nítumọ̀ kankan. Ṣùgbọ́n tá a bá lè bára wa sọ̀rọ̀, kódà kó mọ níwọ̀nba ráńpẹ́, kódà kó wọ́n ju ìṣẹ́jú 5 lọ, tó bá láti jẹ́ òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ ojúlówó ọ̀rọ̀ tó ṣe ọ̀rọ̀ gidi, ìyẹn ló ṣe kókó. Mo bẹ̀ wá, mo rọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá rò pé ohun tá à ń ṣe yìí pé ohun tó dáa ni, bá a sì ṣe ń ṣe ó dáa, ẹ bá wa pín, ẹ bá wa polongo ẹ̀ fáwọn èèyàn. Ẹ mọ̀ pé gbogbo ìgbà èmi ò kí ń yé sọ, èmi ò ń ṣe ẹni tí ò ní kán má sọ fún mi ibi tí n bá ti ń ṣe àṣìṣe. Ọ̀nà tẹ́ ẹ kàn máa gbà sọ fún mi lèmi máa ń sọ pé ẹ jẹ́ kó jẹ́ ọ̀nà pé èmi náà rí inú pé nínú ìfẹ́ lẹ ti ń bá mi sọ̀rọ̀, kì í ṣe pé tí àti bàyàn jẹ́ àbí láti inú ìbínú àbí láti sọ fún mi pé mi ò já mọ́ nǹkan kan. Níwọ̀nba tí ò bá ti sí yẹn ńbẹ̀, àá, ta lèmi? Ta lèmi? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àǹtí mi àtẹ̀yin bọ̀dá mi gbogbo, tẹ́ ń wò wá, tẹ́ ń bá wa pín ètò wa, tẹ́ ń ṣe agbátẹrù, tẹ́ ń ṣe alátìlẹyìn. Elédùmarè á ṣe alátìlẹyìn fẹ́yin náà. Elédùmarè á ṣe agbátẹrù yín lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ọlọ́run ọba ò ní ṣe yín ní ẹ̀yin nìkan ṣoṣo. Mo mọ̀ lóore. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ohun tí mo fẹ́ sọ lénìí, màá kàn sọ lérèfé ní ráńpẹ́ ni. Màá mẹ́nu bà, ó ṣeé ṣe ká yà lọ oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí. Níbi oṣù kan sẹ́yìn, ìròyìn kan jáde. Ẹ má bínú pé mi ò ní fi àwọn fọ́nrán hàn. Ẹ ti mọ̀ mí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà èmi lè má fi fọ́nrán hàn yín, ṣùgbọ́n ohun kan tó dájú tí mo lè sọ fún yín ni pé fọ́nrán tó jẹ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó, ó wà, kì í ṣe pé mi ò ní. Àmọ́ nítorí ìdí kan àbí èkejì pé kán má bàa flag page àbí kán má sọ pé à ń lo nǹkan oní nǹkan gbà mí ni kì í jẹ́ kí n gbé ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán yìí wá. Àwọn míì dẹ̀ wà ní ohun tí ò jẹ́ ń gbé wá ni pé mi ò fẹ́ bá wọn polówó ìsọkúsọ tí wọ́n ń sọ yẹn. Irú eléyìí ó yẹ kí n lè gbé wá. Wọn ò sọ̀sọkúsọ ń bẹ̀. Ìròyìn ni, ọ̀rọ̀ ìròyìn ni wọ́n sọ ń bẹ̀. Ṣùgbọ́n ẹ má bínú pé mi ò lè gbé wá. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín gbọ́ ń gbà yẹn àbí tẹ́ ẹ rí ni. Ìwé àwọn iléeṣẹ́ Aláròyé ni wọ́n gbé. Wọ́n ṣe sórí ẹ̀rọ ayélujára YouTube page wọn.
Nígbà náà lọ́hùn, bí oṣù kan sẹ́yìn báyìí, wọ́n ní wọ́n jí olùṣọ́ àgùntàn ilé ìjọ Redeemed Christian Church of God kan gbé nígbà náà lọ́hùn. Wọ́n ní wọ́n ti gbé e lọ níjọ́ náà. Wọ́n dárúkọ ẹnìkan, ẹni náà. Ṣé ohun tí mò ń sọ yé wa? Ìgbà tó yá, tó tó bí ọjọ́ mélòó kan, wọ́n ní ìròyìn jáde, ìjọ, pàápàá jùlọ ìjọba, tí mi bá ṣe àṣìṣe, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n ti rí arákùnrin yẹn gbà. Wọ́n ní wọ́n ti gbà jáde, olùṣọ́ àgùntàn náà ti ìjọ Redeemed Christian Church of God. Ẹ mọ̀ pé ó ti pẹ́ táwa ti máa ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn tó ń ṣe alákòóso nínú ìjọba wọ̀nyí tí wọ́n bá sọ̀rọ̀, àbí tí àwọn agbẹnusọ wọn bá sọ̀rọ̀, àbí tí wọ́n bá sọ nǹkan, pé ẹ má fi gbogbo ara máa gba ohun tí ó ń ti ẹnu wọn jáde, ẹ má fi gbogbo ara gbàgbọ́. A tún máa ń ṣèkìlọ̀ fúnra wa pé tí àwọn tí wọ́n ń pera wọn ní oníròyìn míì náà láti iléeṣẹ́ ìròyìn míì náà tán bá ń sọ̀rọ̀, ẹ má fi gbogbo ara gba ọ̀rọ̀ wọn gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn kì í ṣe ìwádìí, wọ́n kàn déédéé máa ń jáde ní. Bákan náà, a sọ̀rọ̀ lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké àti àfá èké àti babaláwo èké tán ti gbayé kan, pàápàá jùlọ àwọn wòlíì àti àfá èké, torí wọ́n bá ní ti àwọn oníṣẹ̀ṣe yẹn mọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó kàn jẹ́ pé gbogbo ìgbà a fẹ́ràn láti máa di ẹrù ẹ̀ṣẹ̀ tí ì ṣe tiwọn ká máa di lé wọn lórí. Òun ló fà á tí ẹni tó pera ẹ̀ ní Krìstẹ́nì àbí Mùsùlùmí tí ó mọ̀ọ́mọ̀ lọ fọwọ́ ara ẹ̀ fa jọ̀gọ̀dì tí ó ṣe àṣemáṣe, tán bá wá ní kí ló sún ọ débẹ̀, kí ló dé tó ṣe, á níṣẹ́ èṣù ni. Èṣù ilẹ̀ Yorùbá ni a ti mọ ohun tó ń jẹ́ èṣù. Èṣù ò sí nínú ohun tó kọ sínú Bíbélì àbí nínú Kùránì. Ṣùgbọ́n nítorí pé a fẹ́ràn kí àwọn èèyàn wa, wọ́n fẹ́ràn kan máa ba nǹkan tó jẹ́ tilẹ̀ wa, kan máa bàjẹ́, kan máa sọ lórúkọ tí ì ṣe tiẹ̀. Nkálukú á ní à, èṣù ni, èṣù ló sún àwọn débẹ̀, èṣù ló fà á. Ṣùgbọ́n àtijọ́ tí wọ́n ti ń pariwo èṣù ló fà á, èṣù ló fà á, tí wọ́n mọ bẹ̀bẹ̀ pé kán dáríjì àwọn, ẹja abira wa léèrè. Wọn tí tó gbọ́n mọ́ pé tó bá jẹ́ lóòótọ́ èṣù ló ń fà á, kán sá fún èṣù, kán yàgò fún èṣù, kán má jẹ́ kéṣù fà á mọ́. Àti ìrẹ́yìn kan tó jáde rí tó ní à, èmi ni mo mọ̀ọ́mọ̀ ṣe o. Àbí kí ló dé tí wọ́n máa lo ìtumọ̀ ọ̀rọ̀ tí wọ́n kọ sínú ìwé ẹ̀sìn wọn, Sátánì, Satan, Àṣetán, òun ló ń tán kọ sínú àwọn ìwé ẹ̀sìn méjèèjì. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ ní gbọ́ wọn kán dárúkọ àṣetán àbí Sátánì. Èṣù ilẹ̀ Yorùbá tó fẹ́ máa bàjẹ́ yẹn ni wọ́n máa tẹnumọ́ tó máa máa porí. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn lójíṣẹ́ Ọlọ́run náà, torí àtẹnujẹ, torí àtijẹ àtimu, ọ̀pọ̀lọpọ̀ ti yan irọ́ láàyò tó ń parọ́ fáwọn èèyàn. Ìgbà tí ìròyìn yẹn jáde, wọ́n ní wọ́n jí olùṣọ́ àgùntàn ilé ìjọ Redeemed Christian Church of God, ìjọ oníràpadà ti Kristi, wípé wọ́n jí gbé. Ìgbà tó yá, wọ́n náà ti rí, wọ́n ní àpá àwọn ajínigbé, wọ́n ti fi wọ́n lẹ̀. Ìjọ náà lọ́hùn, gbà tí mo gbọ́rọ̀ yẹn, mo ní tọ̀, tá bá wádìí ẹ̀ lọ, ó ṣeé ṣe wọ́n sanwó, ṣùgbọ́n wọ́n ní sọ fún wa pé wọ́n sanwó. Wọ́n á ní wọ́n kàn filẹ̀ náà ni, a ní gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Tá bá dẹ̀ bira wa léèrè, tá a bá ní tanra wa, àtijọ́ tán ti ń gbé èèyàn, tán ti lọ ń sanwó láti lọ gba àwọn èèyàn yìí padà, ǹjẹ́ ẹ rí i pé wọ́n rójútùú sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀? Ǹjẹ́ ẹ rí i pé àwọn tó ń ṣiṣẹ́ láabi pé wọ́n jáwọ́ ńbẹ̀? Wọ́n lè jáwọ́. Níwọ̀nba àgbà tó bá ti ṣe pé ìjọba ó lọ ń sanwó fún wọn, àbí àwọn èèyàn kan lọ ń sanwó fún wọn, wọ́n ti rí bí iṣẹ́, wọ́n ti rí bí ọ̀nà okòwò, wọ́n ti rí bí ọ̀nà ìjẹ pé tá bá ti ṣe, wọ́n sanwó fún wa náà ni. Àtijọ́ tán sì ti ń sanwó fún wọn, ǹjẹ́ ẹ padà gbọ́ pé wọ́n ti padà gbá kankan nu wọn mú pé ẹni tán gbá mú tó wá gbé owó yẹn níbi tán gbé sí ni, àbí ẹni tán gbá mú tó jọmọ́ pé òun ló ń ṣiṣẹ́ láabi yẹn, tówó yẹn kángun sọ́dọ̀ ẹ̀ ni? Ẹ tí ì rí. Ṣé ẹ rò pé kò ṣeé ṣe kán mú wọn ni? Ó ṣeé ṣe. Ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ yìí ó ti fẹjú, àwọn èèyàn tó ń jẹ́ ń dé ọ̀rọ̀ yìí ó ti pọ̀. Bẹ́ẹ̀ bá wádìí ẹ̀ lọ, tẹ́ bá wo sàkún ẹ̀, ẹ bá lára àwọn ọlọ́pàá gan tó jẹ́ pé wọ́n mọ̀ sóhun tó ń ṣẹlẹ̀. Ẹ bá lára àwọn òṣìṣẹ́ ológun sójà Tán mọ̀ sóhun tó ń ṣẹlẹ̀, tó jẹ́ pé àwọn gan ni wọ́n tún máa ṣe ìdáàbòbò fún àwọn tó ń gba owó yẹn àti bí wọ́n ṣe lọ gbé owó yẹn, tẹ́nìkan kan ò fi ní lè lọ trace wọn àbí lọ sápá ibi tí wọ́n ti fẹ́ lọ gbé owó yẹn nígbà tí wọ́n bá fẹ́ lọ gbé owó yẹn. Àti rírú ẹ̀ rí táṣìírí tú tá a padà ń gbọ́, oríṣiríṣi la ti gbọ́. Àti gbọ́ àwọn èèyàn tí wọ́n ṣe confession rí. Ẹ rántí ìgbà tí wọ́n pa alàgbà Owólabí, ẹni tó wá láti ìlú òyìnbó sílùú Ògbómọ̀ṣọ́ tó dá ilé ìtura lẹ̀. Ẹ rántí, ṣe ẹ rántí pé àwọn tó gbówó yẹn lọ, wọ́n nígbà táwọn ń lọ, bó tiẹ̀ jẹ́ pé àwọn pàdé àwọn ọlọ́pàá lérò ọ̀nà tán dá wọn dúró, tán níbo làwọn ń lọ, wọ́n rí owó yẹn. Àwọn dẹ̀ sọ fún wọn pé àwọn ń gbówó yẹn láti lọ san ransom ni, ṣùgbọ́n ọlọ́pàá ní kán tètè máa lọ. Àtọlọ́pàá àti sójà tó wà lérò ọ̀nà, wọ́n ní kán tètè máa lọ, wọ́n dá wọn dúró, kán sọ pé àá, ṣèbí ìjọba ní kán má san ransom, ẹ fẹ́ lọ san ransom, ó dáa, ẹ jẹ́ á dà bí ọgbọ́n, ẹ̀yin ẹ máa lọ tiyín. Kán tiẹ̀ má fún àwọn yẹn lára. Ṣèbí iṣẹ́ ológun, ṣèbí iṣẹ́ tán kọ́ ni. Ó yẹ kán mọ bí wọ́n á ṣe dọ́gbọ́n dọ́gbọ́n tí wọ́n á tẹ̀lé àwọn yẹn, tó jẹ́ pé ẹni tó ń gbówó lọ gan wọn ní sọ fún, kò ní mọ̀. Ṣèbí tán bá sọ fún ní ó mọ rìn tìfura tìfura táwọn tí atiláwí ó fi mọ̀ pé bóyá wọ́n ti sọ àbíyàn kan tẹ̀lé wọn bọ̀. Ṣùgbọ́n táwọn bá sọ fún pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tán ti fún wọn àtọgbọ́n orí wọn, tán bá rọra ń tẹ̀lé irú àwọn bẹ́ẹ̀ tán dọ́gbọ́n, wọ́n á mọ ibi tí wọ́n ń gbówó lọ tán fẹ́ gbówó sí, wọ́n á dẹ̀ mọ ọgbọ́n bí wọ́n á ṣe mú àwọn kànáńjẹ́gbọ́n tó ń ṣerú iṣẹ́ yìí. Bóyá tó bá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n mú àwọn èèyàn tí àwọn akẹgbẹ́ wọn ń gbọ́ pé wọ́n mú wọn, bóyá kíní yóò bá ti dínkù, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Òun wà tó ṣe pé gbogbo ìgbà wọ́n á ní ẹ wọ́n ti fa àwọn èèyàn lẹ̀, ẹ kẹ́nikẹ́ni mọ́ béèrè béèrè pé ó ti tán náà nìyẹn. Lérè tá a bá ní tanra wa jẹ, òótọ́ tó wà ńbẹ̀ ni pé gbogbo ìgbà tẹ́ bá ti gbọ́ pé wọ́n jí àwọn kan gbé, ẹ wọ́n ti fi wọ́n lẹ̀, ẹ tí wọ́n wá sọ̀rọ̀ pé ẹ bóyá nǹkan kan ṣẹlẹ̀, àwọn agbófinró àtàwọn agbésùmọ̀mí ajínigbé wọ̀nwọ̀n pé wọ́n kọjú síra wọn, ẹ iye ajínigbé tí agbófinró mú balẹ̀ ní, ẹ tí wọ́n sì fi òkú wọn tí wọ́n fi hàn wá, àbí iye àwọn tá a rí mú ń bẹ̀ ní, àbí iye àwọn tíbọn bà lẹ́sẹ̀ tá a gbé lọ ilé ìwòsàn ní. Níwọ̀nba gbogbo ìgbà tẹ́ ẹ̀ bá ti máa gbọ́ yẹn, irọ́ ni wọ́n ń pa fún wa. Wọ́n ti lọ sanwó pé kán fi lọ gbà àwọn yẹn lẹ̀ ni. Àwọn kan dẹ̀ ló máa ń ṣe agbátẹrù wọ́n ṣe máa lọ ń sanwó fún àwọn èèyàn wọ̀nyí tí wọ́n á ní àwọn ọmọ báwọn ṣe ń bá wọn sọ̀rọ̀. Kí ló dé tí ìjọba ò mú àwọn tó ń ṣe agbátẹrù pé ó dáa, bóun tí yín ṣe jẹ́ tẹ́ ń ṣe agbátẹrù tó jẹ́ pé ẹ̀yin ni ẹ mojú wọn, ẹ̀yin lẹ lè lọ gbowó fún wọn, ẹ̀yin tẹ́ ẹ mojú wọn tẹ́ lè lọ gbowó fún wọn náà, kí ló dé tí ìjọba gan kán tiẹ̀ mọ́ fún àwọn èèyàn wọ̀nyí lára, kán dà bí ọgbọ́n, kán tì wọ́n síwájú, kán wá dọ́gbọ́n tẹ̀lé wọn lẹ́yìn láì jẹ́ kán mọ̀, kán fi mọ àwọn tí wọ́n lọ ń bá gan tán ń gbowó yìí fún, àbí ibi tí wọ́n ń gbowó yìí sí àtàwọn tó máa wá gbé, kán fi lè sọ wọn, kán mú wọn lọ́wọ́ sínkún pé tọ̀, kán wá sọ fún gbogbo ayé pé a ti mú àwọn eléyìí o, because ìwọ̀nba àwọn tẹ́ ẹ bá mú yẹn ó yọ kúrò nínú nọ́mbà àwọn tó ń ṣiṣẹ́ láabi. Then kí ìdájọ́ kan wà tó jẹ́ pé irú wọn tán bá ti mú wọn pẹ̀lú bọ́n ṣe sọ ọ́n sìn pé wọ́n ń gbìmọ̀ pé ẹni tó bá gbóògùn olóró tán bá gbà mú pé kán máa dájọ́ ikú fún un. Tẹ́ bá bí èmi, níwọ̀nba àgbà tá a bá ti mọ̀ pé kíní yóò bójú mu láwùjọ, tó bá jẹ́ ohun tí ó dẹ́kun ẹ̀ nìyẹn, kò sí eléyìí tó kàn mí tán bá ní kán dájọ́ ikú fún un. Kí ló dé tó ń gbóògùn olóró? Kí ló sún ẹ̀ débẹ̀? Ṣùgbọ́n o tó bá mú yín tẹ́ lè gba ìmọ̀ràn àbí tẹ́ lè gbé e kalẹ̀ pé ẹ jẹ́ á máa dájọ́ ikú fún ẹni tó bá gbóògùn olóró, ìyẹn náà ló dífá fún yín pé gbogbo àwọn agbésùmọ̀mí ajínigbé, ó yẹ kẹ́ ẹ lè sọ pé kán dájọ́ ikú fáwọn náà, nítorí pé ajínigbé agbésùmọ̀mí tẹ́ ẹ mú yẹn, tẹ́ wá sọ pé ó lóun ti repent, tẹ́ wá ní kán lọ dáṣọ sí lọ́rùn, kán mọ̀ ṣèdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ fún un, tẹ́ tún wá ń kóru wọn, tẹ́ ń dá wọn sínú iṣẹ́ ológun, iṣẹ́ ọlọ́pàá, àbí tẹ́ ń dá wọn padà sáàárín ìlú, tẹ́ tún wá ń sanwó oṣù fún wọn. Ẹ ṣe dáadáa, ẹ ṣe ẹnikẹ́ni lóore, aburú lẹ̀ ń ṣe gbogbo aráàlú. Ẹ túlù ṣe, ẹ ń bàlú jẹ́ ni. Ẹ kì í ṣe òṣèlú, ọ̀jẹ̀lú ni yín. Ẹ ì ṣe atáyéṣe, ọ̀bàyéjẹ́ èèyàn ni yín pẹ̀lú irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ká má wàá rí ẹnikẹ́ni nínú yín tó lè korò ojú sí, tó lè sọ̀rọ̀ pé a kò ṣe bó ṣe kó máa lọ ní, kì í ṣe bó ṣe kó rí ní. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́gbọ́n, tẹ́ ẹ mọ̀ pé ẹ lè sọ pé ẹ jẹ́ aṣòfin nípa tó bá gbóògùn olóró, tán bá ti gbà mú kán máa pa, bọ́n ṣe ń ṣe láyé ìgbà kan.
Àmọ́ àti ìgbọ́ lẹ́nu yín rí pé gbogbo agbésùmọ̀mí àbí ajínigbé tán bá ti mú, tán dẹ̀ ti lè fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ pẹ̀lú ẹ̀rí ohun tó ń ṣe ní pé kán lọ máa ṣe kíni, kán máa yẹgi fúnru wọn, kí àwọn tó kù lè máa kẹ́kọ̀ọ́ sí ní ara wọn, àti pé kán lè máa dínkù láwùjọ wa. Then kán lè rí i pé orílẹ̀-èdè àti ilẹ̀ Yorùbá yẹn kò í ṣe ibi tó máa gbà wọ́n láàyè, pé ààyè ò ní gbà wọ́n ń bẹ̀, kán lè sá padà. Tẹ́ bá wo sàkún ìgbà tán fẹ́ bẹ̀rẹ̀ rándanràndan wọn ní orílẹ̀-èdè Ghana, kí ni president Ghana ṣe? Kí ni àwọn ará Ghana ṣe? Kí lọ́lọ́pàá Ghana ṣe? Wọ́n lé wọn tèfètèfè pé níbí kọ́, níbo lẹ ti ń bọ̀ tẹ́ ẹ̀ lókun lọ́rùn? Èyí tí ò bá fẹ́ fi kú ṣèfàjẹ́ nu yín, ẹ padà síbi tẹ́ ti wá. Ìgbà tán wá lé wọn, bó lẹ́rù pọ̀pọ̀lọpọ̀ wọn lọ ibi tó dẹ̀ wọ́n lọ́rùn, tán ti mọ̀ pé ayé ti polúkúrú muṣu ń bẹ̀. Ìjẹkújẹ ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ gbọ́n, ìjẹkújẹ ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ sóòótọ́. Ibi tí wọ́n rò pé àwọn ráwọn èèyàn táwọn fojú jọ tí ó máa gbèjà wọn, tí wọ́n máa rò pé ìjà ẹ̀sìn làwọn ń jà, ibẹ̀ náà dorí kọ èyí tó ń jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ń lò wọ́n nítorí pé àwọn kan fẹ́ kàn tẹ́lẹ̀, wọ́n ti ní èròǹgbà lọ́kàn pé àwọn fẹ́ gbalẹ̀ onílẹ̀, àwọn fẹ́ gbàlú onílùú. Wọ́n wá ń tì wọ́n, wọ́n ń taari wọn sápá bẹ̀ pé ẹ mọ́ lọ́bẹ̀ lọ́mọ yọ wọ́n lẹ́nu. Wọn ò fẹ́ jẹ́ kẹ́ ẹ lè lọ sóko, kẹ́ ẹ mọ́ ní nǹkan ọ̀gbìn, kó lè jẹ́ pé gbogbo ohun táwọn bá ń kó wá òun lẹ́ẹ̀ mọ́ rà, kó lè jẹ́ gbogbo ohun táwọn bá ń kó wá òun lẹ́ẹ̀ mọ́ jẹ. Lára iṣẹ́ láabi tán sì tún ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ ohun tán ń kó wá tó jẹ́ jíjẹ tẹ́ ń rà tẹ́ ń jẹ wọ̀n wọ̀nyí, wọ́n láwọn iṣẹ́ tí wọ́n ń ṣe sí àwọn kìnnì, wọ́n lóríṣiríṣi nǹkan tí wọ́n ń sà sí kí wọ́n tó kó wá. Tèmi lè nígbàgbọ́ pé ó kún ara ohun tí ò jẹ́ kí iye ọ̀pọ̀lọpọ̀ sí, tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ la máa sọ, ọ̀tọ̀ ni wọ́n máa sọ. Nínú ẹ̀ náà látún ráwọn kan láàárín wa táyé wọn ti bàjẹ́, tí èmi ò gbà pé ọmọ Yorùbá ni wọ́n. Ẹ ti gbọ́ lẹ́nu wọn náà, wọ́n mọ̀ sọ fún yín pé ẹ̀yin ilẹ̀ Haúsá náà bí èmi sí, ibẹ̀ lèmi dàgbà sí, bọ́n ṣe ń ṣe ńlẹ̀ Haúsá nì òun ló dáa jù, ó dáa ju tilẹ̀ Yorùbá lọ. Ṣètìlá àwọn ọmọ àlè, àwọn ọmọ àbí ìpàbẹ́, àwọn olórí kúkú, wọ́n mọ̀ ní àṣà aláṣà. Òun sọ̀rọ̀ ń pa ó lọ sí ilẹ̀ ibì kan níbi tí wọ́n ti ní àṣà àti ìṣe tiwọn, torí pé wọ́n ti wá gbé bẹ́ẹ̀, ó dàgbà síbẹ̀, ohun tó mọ̀ lọ́jọ́ ayé ẹ̀ nìyẹn. O ò mọ àṣà àti ìṣe ilẹ̀ ibi tán ti bí àwọn baba ńlá baba ẹ̀, torí pé ò gbé bẹ́ẹ̀, wọn bí ẹ síbẹ̀, o ò dé bẹ́ẹ̀ rí. O wá padà ní ìsìn wá wá sí ilẹ̀ àwọn baba ńlá baba ẹ̀ níbi tó ti mọ nǹkan kan nípa bí nǹkan ṣe rí. O wá sọ pé àṣà àti ìṣe láti ìlú onílùú níbi tán bí wọ́ sí, olóhùn ló dáa jù, olóhùn nìkan gbé wá kán máa wá lò ní ilẹ̀ àwọn baba ńlá baba ẹ̀. Àwa tán sì bí sí ilẹ̀ ibi tí wọ́n bí àwa sí, tá dàgbà ń bẹ̀, tá mọ̀ pé kò sóhun kankan tó ṣe àṣà àti ìṣe wa, wípé òun ló dáa jù, kì í fi gbá kan bọ̀ kan nú, kì í sì ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Ara àpẹẹrẹ tó bá ní kí n lọ mẹ́rìí wá, òun ni wípé wọ́n gba ẹ̀sìn àjèjì tẹ́ ẹ gbé wá, gbogbo ẹ̀sìn àjèjì pátápátá tẹ́ ẹ gbé wá, gbogbo ẹ̀ náà gbà láàyè. Tí wọ́n bá jẹ́ oníjàgídíjàgan àbẹ́yàn burúkú ni, wọ́n ní gbà kankan nú ẹ̀ láàyè débi tí ó fìdí múlẹ̀ àbí tó máa rójú dúró. Àmọ́ nítorí pé wọ́n ń ṣe oníjàgídíjàgan, wọ́n lẹ́mìí ìfẹ́, wọ́n lẹ́mìí ìkónimọ́ra, òun náà ṣe gba àwọn ẹ̀sìn láàyè. Àṣà àwọn àgbà wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ òun ló wo kòkóyè kó tó digi burúkú. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé kìí ṣe ọ̀gẹ̀dẹ̀ àwọn èèyàn wọ̀nyí tẹ́ ń gbógun tì lénìí òun ló wo kòkó gbogbo ohun tẹ́lẹ̀ gbé dání tẹ́ ń pariwo lénìí yè, kó tó di pé ẹ wá fẹ́ sọ ọ̀gẹ̀dẹ̀ yẹn di igi burúkú pé ó yá, ẹ já mọ́ gé dànù? Ìgbà tébi ń pa yín, ìgbà tó ń gbẹ ń gbẹ yín, ìgbà tó òòrùn ń pa yín, ìgbà tójò ń rọ̀ pa yín, ohun tẹ́ ń takò lénìí, tẹ́ ń gbógun tì tẹ́lẹ̀ fẹ́ parẹ́, òun ló dáàbò bò yín. Nínú ìtàn tí a gbọ́ lára ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn nígbà tí ẹ̀sìn Mùsùlùmí ò tí ì gbilẹ̀ ń bẹ̀, lára ìtàn tá a gbọ́ ni pé nígbà kan tí ó jẹ́ pé àwọn olórí ìlú nìbàdàn, àwọn ni wọ́n ń pàṣẹ náà ń ṣohun gbogbo. Ṣé bá a gbọ́ pé olórí ogun kan lọ jẹjà, tá má ní wọ́n lọ jẹjà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ akọni nílùú tó jẹ́ olórí ìlú, ó lọ sọ́jà, ó lọ patú tó wù, ó lọ mú gbogbo nǹkan tó wù, ó lọ kó nǹkan tó wù, Tó já sí pé kò ní sanwó láyé ìgbà yẹn ni. Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ti ṣerú ẹ̀. Wọ́n ṣe rí l'Amẹ́ríkà, wọ́n ṣe ní Britain. So má sọ pé ẹ̀hẹ́n ààrẹ tá à ń sọ nìyẹn, ṣé yẹn ló wá dá? No, they did it everywhere. In fact, tilẹ̀ Yorùbá yẹn gan, tó bá lọ wádìí dáadáa, tó bá gbé àwọn ìtàn yẹn àtọ̀rọ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, wàá tún rí i pé tilẹ̀ Yorùbá yẹn ó tún dáa. Wọ́n wà lenient. Wọ́n lẹ́nu yẹn lọ jẹjà. Ìgbà tó lọ jẹjà, ó dàbí para ẹrù tí wọ́n kó láyé ìgbà yẹn, wọ́n ní Kùránì ò wọ́pọ̀. Àwọn tó bá mọ̀, wọ́n máa ń kọ́, wọ́n máa ń wọ́n sára awọ ni àbí nǹkan kan. Only few people ló ní lọ́wọ́. Wọ́n láwùsá yẹn tó wá látòkè ọ̀yà, ó wà lára àwọn tó wà lọ́jà tán jẹ ọjà ẹ̀. Wọ́n ló wá wá sí ààfin lọ́dọ̀ Olúbàdàn tìgbà náà lọ́hùn, wípé wàá fẹjọ́ sùn pé wá ní wọ́n jẹjà, wọ́n kó gbogbo ẹrù òun. Wọ́n ní ṣùgbọ́n ń pariwo pé ọjà tán jẹ́ òdùn òun, kì í ṣe ọjà yẹn lòun wá wá, ṣùgbọ́n Kùránì òun tóun fi ń ṣẹ̀sìn òun pé wọ́n mú ìyẹn ló ń ká òun lára, ló ń dùn òun. Gẹ́gẹ́ bí olójú àánú ẹlẹ́yinjú ẹgẹ́ táwọn bàbá wa jẹ́, ó ní mo ṣe máa sọ fún wọn tó péré lọ́mọ Yorùbá tó máa ní Yorùbá ò dáa. Yorùbá dáa. Yorùbá ò kì í gbè lẹ́yìn irọ́ ni. Yorùbá ò kì í gbè lẹ́yìn ìkà. Yorùbá máa sọ òótọ́ níbi tó bá ti yẹ. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé ará òkè ọya, mọ́là Haúsá lẹni tó ń wá nǹkan. Ẹni tó rán àwọn èèyàn pé kán lọ jẹ ọjà tán fi lọ jẹ ọjà, olóyè ni nílùú Ìbàdàn, ọmọ Yorùbá ni, olóyè tún ni. Ẹni tó wá jẹ́ ọba lórí olóyè yẹn, tó jẹ́ pé ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n, wọ́n jọ nílùú, wọ́n jọ ń ṣèlú ni. Òun ni mọ́là ìwà fẹjọ́ sùn gẹ́gẹ́ bí ẹni tó rí gẹ́gẹ́ bí ọba aládé lórí aláṣẹ. Ọba yẹn ò fi ẹjọ́ ṣègbè pé torí pé olórí ogun tó ní kán, olóyè tó ní kán lọ jẹjà tó fi jí nǹkan ẹnì kó wá ní ẹ ìgbà tán wá gbé Kùránì ẹ̀ ń kọ́, kí ló fẹ́ ṣe kó láàfin mi kó mọ́ lọ jàre ẹ kán wá dì pàǹpá kán máa fi ṣe ẹ̀ rárá. Ó wò pé àlejò lẹ́nì, ohun tó ṣẹlẹ̀ sí yóò dùn, ohun tó sì dùn jù ń bẹ̀ ló sọ yẹn, tó tiẹ̀ tún fi lè sọ pé òun ò béèrè gbogbo nǹkan òun tó kù, ṣùgbọ́n Kùránì ó dàgbé pé kínní ṣe pàtàkì, ó ṣe iyebíye sí. Wọ́n wá pé ẹni tó rán àwọn ọmọ ṣẹ́ pé kán lọ jẹ ọjà, ìyẹn olóyè yẹn. Ìgbà tó olóyè yẹn dé tọ́nà bí olóyè yẹn, torí pé bóyá òun náà ti rí kinní yẹn pé kinní kì í ṣe ohun tó wọ́pọ̀, kò fẹ́ gbélẹ̀. Ó sọ pé òun kọ́ lòun mú, òun ò mọbi tó wà, kò sí nínú ohun tí wọ́n kó wá sí ọ̀dọ̀ tòun. Ṣùgbọ́n nínú ìwà tó dáa tẹ́lẹ̀dùmarè jogún fún àwọn baba ńlá baba wa, ọba yẹn nínú ẹ̀ ó mọ̀ pé à àlejò lẹ́nìí, ẹ má jẹ́ àfọwọ́ lágbá lójú, ẹ má jẹ́ ààrẹ jẹ, ẹ má jẹ́ àtorí pé ẹ àwa ara wa ni ká wá dì pàǹpá, ká wá gbè sẹ́yìn ara wa, ká wá ní ẹ kí wọ́n lọ, wọn rí ó ti sọnù. Ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Ohun táwa náà máa rò yìí pé kán ṣe fún wa tá a bá lọ sílùú onílùú, ẹ jẹ́ ká ṣe fẹ́ni tó wá sílùú wa yìí. Ó ní ọba yẹn rò tó fi di pé ó ní láti máa fohùn kalẹ̀ fún olóyè rẹ̀ pé tó bá níwọ̀ kọ́ ló gbé kínní, màá bẹ bàbá mi lọ́wẹ̀, bàbá mi ó sì bá mi wá. Ta ni bàbá ẹ̀ tó ń sọ? Ṣàngó ni o. Ṣàngó Olúkòso Àyàrá. Òun ni ọba yìí ló ń sọ pé tó bá níwọ̀ kọ́ ló gbé, màá wá jáde pẹ̀lú agbára ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, pẹ̀lú agbára àwọn bàbá mi, bàbá mi Ṣàngó Olúkòso Àyàrá, n ó wá jáde. Èmi ni tiyín ní tòótọ́. Wọ́n fi Ṣàngó wá Kùránì jáde. Ṣàngó gbé Kùránì jáde níbi tí wọ́n gbé sí. Wọ́n sì gbé Kùránì fún ẹni tó ní Kùránì. Torí tí ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn tán bá máa sọ, tán bá ń sọ ọ̀rọ̀ rándanràndan wọn tán fẹ́ dalẹ̀ Yorùbá rú, wọ́n ní àwọn òrìṣà, àwọn àṣà burúkú, àwọn kìnnìkan kìnnìkan. Òun ló fa ọ̀rọ̀ tí mo sọ tí mo ní ọ̀gẹ̀dẹ̀ ló wo kòkó yè kó tó digi burúkú. Òun ló fa gbólóhùn tí mo pè wípé ọ̀gẹ̀dẹ̀ ló wo kòkó yè kó tó digi burúkú. Ìgbà tébi ń pa yín, wọ́n fún yín lóúnjẹ jẹ. Ìgbà tó ń gbẹ́ ń gbẹ yín, wọ́n fún yín lómi mu.
Ìgbà tó òòrùn àtòjò ń pa yín, wọ́n síji bò yín, wọ́n dáàbò bò yín pé kẹ́ ẹ ríbi sá sí. Ó ṣe wá jẹ́ àwọn tó ràn yín lọ́wọ́, tán gbà yín láàyè, tán jẹ́ kẹ́ ẹ gbòòrò, kẹ́ ẹ gbèrú, àwọn gangan lẹ wá takò lénìí, lẹ ní àfi dandan kẹ́ ẹ lé wọn dànù. Báwo ni ẹni tó pè yín pé kẹ́ ẹ wá jẹun, ẹ wá ń yọwọ́ ẹnu àwọ̀ ẹni kò sáàyè fóun láti jẹun mọ́ nínú ilé ẹ̀, lórí ilẹ̀ ẹ̀? Ó ní ọ̀rọ̀ yẹn ò fi ní lè wọ̀, ó ní ò fi ní jọra wọn, ó ní ò fi ní ṣeé ṣe. Mo yà bára lọ́bẹ̀ yẹn ni o. Ẹ jẹ́ kí wọ́n á padà sórí ohun tá à ń bá bọ̀. Wòlíì tán náà gbé yẹn tán padà wá sọ wípé wọ́n ti rí gbà, wípé wọ́n ti ní kó máa pé wọ́n ti gbà. Náà pé kò ju bí ọ̀sẹ̀ 2 lọ lẹ́yìn ìgbà yẹn, ó ní ìròyìn míì bọ́ síta tán sọ pé wòlíì ọjọ́ kìíní àná tán sọ fún wa pé wọ́n ti dá kalẹ̀, wọ́n ti gbà á, pé kò sọ ohunkóhun tó ṣe, wípé wòlíì yẹn wọ́n rí gbà kúrò lọ́dọ̀ àwọn èèyàn yẹn láàyè. Òkú ẹ̀ ni wọ́n gbà kúrò ńbẹ̀ ni wọ́n gbé wá. Ẹni tá à ń sọ yìí, wọ́n ti ṣe ìsìnkú ẹ̀ o, wọ́n ti padà sìn. Ìgbà tán sìn ni Aláròyé wá gbé ìròyìn yẹn pé wòlíì ìjọ́ kìíní àná tán sọ pé wòlíì Redeem tọ́nà ti gbà, wọ́n rí gbà láàyè o, òkú ẹ̀ ni wọ́n ń sìn. Lélẹ̀ tó ń túmọ̀ sí pé tá a bá ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán náà wọ́n ń ṣèjọba ìwọ̀n wọ̀nyí, ẹ má gba gbogbo ọ̀rọ̀ tó bá ń tẹnu wọn jáde, ẹ má gbàgbọ́, irọ́ ló pọ̀ ńbẹ̀. Tá a bá ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn ní wòlíì tí wọ́n ń pariwo kiri tán ni kẹ́ máa mówó wá, tó ń sọ fún yín pé tó o bá ti sàǹdá mẹ́wàá ó lè wọ̀jọba ọ̀run, tó ń sọ fún yín pé tẹ́ ẹ̀ bá ti máa bọ àwọn kẹ́ máa sin àwọn, ẹ̀ lè ní láárí, tó sì yẹ kẹ́ ẹ yíjú padà kẹ́ ẹ sọ fún wọn pé back to sender lórí yín tọmọtọmọ tìrantìran yín, bẹ́yìn náà ò bá lè sin àwa náà, ẹ̀ lè ní láárí kórí fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín sí wa. Tí ọ̀pọ̀lọpọ̀ yín ń bẹ̀rù tẹ́ ẹ̀ lè sọ bẹ́ẹ̀ padà sí wọn, tẹ́ ń tẹríba lábẹ́ wọn, tẹ́ ń jẹ́ kán máa gégùn lé yín lórí, tẹ́ ń dá egbò àdá àjínà ọgbẹ́ ayérayé sínú ìdílé yín, tẹ́ ń ra àìríjẹ àìrímu àti ìpọ́njú tẹ́ ń ra kalẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọ, kàkà kẹ́yìn náà kẹ́ máa ṣe kíni, kẹ́ máa ra rírí jẹ rírí mu kalẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọ yín bí àwọn ṣe ń ṣe pẹ̀lú kọ́bọ̀kọ́bọ̀ tó ń gbà lọ́wọ́ yín, lọ́wọ́ orí gbẹ, orí gbígbẹ, orí tútù tí wọ́n ń kó jọ, tí àwọn fi ń kó ọrọ̀ ayé jọ, tó ń sọ fẹ́yìn pé kẹ́ ẹ máa sáré bẹ́ẹ̀ ṣe kó ọrọ̀ jọ sí ọ̀run. Ta ló lọ sọ́run nínú wọn tó lọ tó padà wá? Mo rí kan tó sẹnu jábàjábà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní gbogbo ìgbà láńgẹ́lì mo wá ń mú òun lọ sọ́run, òun máa ń dúró, òun máa ń sọ̀rọ̀ pẹ̀lú Jésù. Mo dẹ̀ wò títí tí mo dẹ̀ rẹ́rìn pé Elédùmarè arẹ́jọ́ dá o, Elédùmarè máa rẹ́jọ́ dá, torí ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ ohun tó jọ bẹ́ẹ̀ sẹ́yìn tán fi gbéra wọn sípò gíga, ipò àgbà, tán fi gbéra wọn gòkè, tó di pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ìsìn náà ń jáde náà wá ń sọ fún wa pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́, àṣìṣe làwọn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti pàdánù ẹ̀mí wọn. Mo sọ nínú ètò tí mo ṣe láàárọ̀ lórí Facebook, màá dẹ̀ tún sọ ní ìsìn pé tọ̀. Ìbéèrè tèmi lọ́pọ̀lọpọ̀ ìgbà ni pé àwọn tó pàdánù ẹ̀mí wọn lórí irọ́ tẹ́ ẹ pa fún wọn yìí, ọwọ́ ta láti béèrè ẹ̀mí wọn? Ọgbẹ́ ayérayé tẹ́ ẹ dá kalẹ̀ sínú ìdílé wọn fún àwọn ọmọ wọn, tẹ́ fi wọ́n sínú ẹkún ìpayín kèké ayérayé, nítorí ìgbà tó yẹ káwọn bàbá tiwọn náà ti sáré ọlá, kan sáré ọlà, bí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ò ṣe dá wọn sá, ẹ̀yin ni wọ́n ń sìn, ẹ̀yin ni wọ́n ń bọ. Gbogbo ohun tó yẹ káwọn náà invest sínú business èyí tí wọ́n fojú bọ̀rọ̀ fún yín, ẹ fagídí gbà á. Bí kẹ́ ẹ sọ pé kán mówó wá, ẹ ti ń talẹ̀ níbì kan àbẹ tí ń kọ́lé níbì kan, kán wá rà á, ẹ sọ fún wọn pé wọ́n fẹ́ lease ẹ̀ ni. Lẹ́yìn tán bá sanwó tán ra lẹ̀ tán àbí tán ra lé tán, tó bá pẹ́ díẹ̀, ẹ padà wá, ẹ sọ pé kì í ṣàwọn náà nílé. Ilé ò lè di tiwọn láéláé, ìjọ ló nílé. Ìjọ dẹ̀ wà l'under control yín, tó ṣe pé gbà tẹ́ bá ṣe tán, tẹ́ bá ń rò pé ọjọ́ ti ń súnmọ́, ẹ tún mú ọmọ yín kan, ẹ tún ní kó bọ́ síbẹ̀, òun á tún take over. Ẹ̀yin ń build earthly wealth, ẹ̀yin live in luxury.
While all these people are living in abject poverty. Ẹ dẹ̀ bẹ̀rù Elédùmarè. Ẹ̀rí ọkàn ò sí ńbẹ̀ mọ́. Tá bá wá rọ́pọ̀lọpọ̀, wọ́n á ní ẹ àṣà wo ni? Ìṣe wo ni? Àṣà Yorùbá, àṣà burúkú. Ẹ dẹ̀ mọ̀ ìdí tẹ́ fi ń sọ bẹ́ẹ̀. Because nínú àṣà àti ìṣe yìí, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó lè check yín, tó lè mú yín lẹ́sẹ̀kẹsẹ̀ lórí irọ́ tẹ̀ ń pa. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín ẹni gẹ́gẹ́ bí onígbàgbọ́ bíi Kristẹni, Bíbélì ò gbà kí n fi kinní kan búra, Kùránì ò gbà kí n fi kinní kan búra. Ẹ ti mọ̀ pé Bíbélì àti Kùránì tẹ́ fi ń búra yẹn, ẹ ti mọ̀ pé kò ní ṣe nǹkan kan fún yín. Ẹ ti mọ̀ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé tẹ́ bá fi búra, òòjọ́ loró náà ń múgi ni, òòjọ́ loró tọ̀ ń múlẹ̀. Ẹ máa condemn àwọn yẹn, ẹ máa ní wọn dá pé Elédùmarè, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ kéèyàn máa búra pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀. Ẹ tiẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ tiẹ̀ ń sọ tẹ́ ló wà ní Bible, tẹ́ ní Bible sọ ni pé àti Kùránì ni pé kí wọ́n má fi nǹkan kan búra. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi fẹ́ kí fọ́nrán yìí gùn kó gùn jù. Eléyìí jẹ́ ìpele alákọ̀ọ́kọ́, màá sì máa ṣe nípele nípele ni. Á fi eléyìí, á fi àdàgbà ẹ̀rọ síbí báyìí. Ẹ má gbàgbé, ẹ subscribe, ẹ like, ẹ love, ẹ comment. I want your constructive criticism. I don't want anybody to just come on this platform and just write stuff. Write stuff that will make sense, that will challenge me, that will make me happy to even respond to you. It don't matter what you are writing. It doesn't have to be in my favor. Just make sure it's a constructive one. Something that will help me to better myself. Bóyá mo ti ń ṣáko lọ, bóyá mo ti ń ṣìnà, bóyá ìwọ lọ́lọ́run máa lò láti dá mi padà sọ́nà àbí láti mú mi kúrò nínú àsáko. But you have to do it the right way. You are not going to get it right by coming here and cursing me out or saying stuff that are neither here nor there. But if you come out and challenge me with a constructive criticism, I will appreciate that. And support your argument with valid point and let it be evidence-based so that I can peruse and check it. You don't know what you could achieve by doing that. I know I'm a nobody and it don't mean anything to you. Either I believe in the Bible, the Quran, or anything. I know it has nothing to do with you. Yes, salvation is personal. And that's what I always tell people. No matter what I say to you, no matter what I tell you, I will still tell you at the end of the day, salvation is personal. Your salvation is for you. Mine is for me. This is where I will draw the curtain for today. Until I come your way again with a continuation on this same similar topic, I remain yours faithfully. My name is Dr. Mike Ola Banji Olagunju, your own Egunjemi Ifagugu, the one and only. Lédè Yorùbá, èmi a máa kíra mi, máa lémi ní ọmọ wọn lódò ọwá, ọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ àfẹnugbégbá ẹbọ. Èmi lọmọ ajíwìjíwì fọwọ́ bẹ eégún tẹ́lẹ̀. Mo wá ń kí gbogbo wa láṣálẹ́ bí mo ṣe ń lọ pé a tún ríra láyọ̀, a pàdé láyọ̀. A ní lọ ìlọ ẹja tó lọ tí ò dé inú ibú, a ní lọ ìlọ ẹja tó lọ tí ò dálẹ̀ odò. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Wọn ò ní fẹ́ ẹlòmíì ṣe yín, wọn dẹ̀ ní fẹ́ ẹlòmíì ṣe èmi náà. Ẹ má gbàgbé, ẹ bá wa pín ètò, ẹ like, ẹ love, ẹ comment constructively. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, Elédùmarè á ṣe iṣẹ́ gbogbo wa, á ṣe láṣepé. Ó dàbọ̀.